Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ akin lórí àwọn tí wọ́n jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé ìgbésẹ̀ yìí yóò dóòlà wọn ni tàbí yóò fi wọ́n sínú ewu? Ìbéèrè ńlá ni ìròyìn yìí bá dé.
Sọ fún yín pé Ọlọ́run á rẹ̀ yín lẹ́kún. Wọ́n ní kẹ́ má sunkún, kẹ́ má fòyà, pé níbi tí àwọn wà lénìí, àwọn mójútó gbogbo tó ń ṣẹlẹ̀, pé kẹ́ lọ sinmi, kẹ́ ní ìfọ̀kànbalẹ̀, pé ìjọba àwọn President Bola Ahmed Tinubu, wọ́n wà lórí situation tágbára wa.
Ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026, tí ìwọ́de ńlá sì ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́.
Let them know that the people of Nigeria are not at peace. Let them know that the people of Oyo State are not smiling. Let them know that the Nigerian people are fed up with insecurity. Let
Fún wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, fún àwọn ọmọ tí wọ́n lẹ́nìkan, àwọn ọmọ tó yẹ pé kò sí nǹkan fún wọn, àwọn tí wọ́n lówó láti lọ sí ìlú òyìnbó, tí wọ́n lówó láti lọ sí private school, àwọn tó wà public school. Ẹ jẹ́ ẹ̀rọ wọn lọ́wọ́ ẹ̀dínlẹ̀ bàbá Tinubu àfẹ́kọ́ yìí báyìí, àfẹ́kọ́ wọn wọ́n bàbá Tinubu káàdì kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìwọ́de kọ́ ni ó kàn lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká fi ọkàn wọn sí àdúrà torí wípé Ọlọ́run ló ní ọkàn ọba àti ìjòyè. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹyọ lẹ́nu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé.
The terrorists and the bandits, they are not normal people. They don't have reason. If they have a reasonable head, they won't be in the bush. They won't be doing what they are doing. So if we're protesting, we're fueling their ego. Just like when I appointed Mrs. Olubunmi MNI, ọkàn ọba àtìjòyè, the heart, ọwọ́ Ọlọ́run ló wà. Ọkàn ọba bandit yẹn náà, ọwọ́ Ọlọ́run ló wà.
Èèmọ̀ dé ní ìpínlẹ̀ Imo pẹ̀lú bí àwọn agbébọn ṣe pa ènìyàn mẹ́jọ tí wọ́n sì sun ilé tí ó lé ní mẹ́fà nínú ìkọlù tuntun kan èyí tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Ìkúnlẹ̀ abiyamọ o. Nínú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà ni wọ́n tún ń jà fún ẹ̀kúnwó nígbà tí wọ́n ń béèrè fún mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé nírú àkókò yìí ló yẹ kó wáyé? Ìbéèrè ńlá ni ọ̀rọ̀ yìí. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ akin lórí àwọn tí wọ́n jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé ìgbésẹ̀ yìí yóò dóòlà wọn ni tàbí yóò fi wọ́n sínú ewu? Ìbéèrè ńlá ni ìròyìn yìí bá dé. Ìjọba àpapọ̀ ni ó ti buwọ́lu gbígba àwọn aṣọ́gbó tuntun tí wọ́n jẹ́ 1,000 níye láti rí i dájú wípé wọ́n ṣe aláàbò lórí àwọn igbó ọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé èyí ni ó wáyé látàrí ìṣẹ̀lẹ̀ aburú kan tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú bí àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ náà bí wọ́n ṣe ń béèrè fún kí ìjọba pèsè ibùdó àwọn ọmọ ológun, ìyẹn báríkì àwọn ọmọ ológun, sí ìjọba ìbílẹ̀ náà. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹyọ lẹ́nu olórí àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ, ìyẹn Aṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà, nígbà tí ó ń jábọ̀ ọ̀rọ̀ èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó gbéràn fún àwọn ènìyàn tó wà ní agbègbè Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀ ní ọjọ́ Àìkú àná tí í ṣe ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2026. Níbàámu pẹ̀lú agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ni ó jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Àìkú pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti buwọ́ lu gbígba àwọn aṣọ́gbó tí wọ́n jẹ́ 1,000 níye sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti kún akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ láti rí i dájú wípé ètò ààbò tó gbópọn ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn aṣojú iléeṣẹ́ ààrẹ ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti gbọ́ èrò àwọn ará ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ Láti dá ibùdó àwọn ọmọ ológun sílẹ̀ ní agbègbè náà, èyí tí ààrẹ sì ti buwọ́ lù ú. Bákan náà, ní ìtẹ̀síwájú ìròyìn ọ̀hún, àwọn alágbára tí wọ́n jẹ́ aṣojú iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti dé sí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látẹ̀lé bí àwọn ajínigbé ṣe ti jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ àti agbègbè Yàwọ́ta níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn aṣojú ìjọba níbẹ̀ láti rí olórí àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà àti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Nuhu Ribadu, ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà Túnjí Dìísù, olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà Christopher Musa, alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè wa Nàìjíríà Joseph Tegbe àti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìbára ìlú sọ̀rọ̀ Sunday Dare. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àbẹ̀wò ọ̀hún ni ó wáyé lẹ́yìn àwọn ọ̀rọ̀ kan èyí tí ó ti ń jẹyọ lórí bí wọ́n ṣe jí àwọn ènìyàn gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí fọ́nrán kan ṣe ń jáde tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i dájú wípé wọ́n jọ̀ọ́ wọ́n dóòlà àwọn ènìyàn tó wà nínú ìgbèkùn àwọn ajínigbé náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti wá wà ní agbègbè ọ̀hún ní sẹpẹ́ láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé nínú ìkọlù èyí tí ó wáyé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí. Ohun tí ó wá ń kọ àwọn ènìyàn lóminú ni wípé níbàámu pẹ̀lú fọ́nrán èyí tí àwọn ajínigbé ọ̀hún gbé jáde, níbi ibẹ̀ ni arábìnrin ọ̀hún ti ń sọ fún ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n má lo ọwọ́ agbára láti lè fi dóòlà wọn, nítorí wípé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ti mú ènìyàn kan sílẹ̀ láti bẹ́ orí rẹ̀ bí ìjọba bá gbé ìgbésẹ̀ alágbára kan èyí tí wọ́n bá fẹ́ fi tìpátìkúùkù gbé. Àwọn ènìyàn wá ń wò wípé ṣé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí lórí bíbuwọ́lu gbígba àwọn aṣọ́gbó tuntun 1,000 láti kún akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́, ṣé yóò mú kí àwọn ẹni yìí kúrò ní àkàtà àwọn ajínigbé láyọ̀ àti àlàáfíà?
Sọ fún yín pé Ọlọ́run á rẹ̀ yín lẹ́kún. Wọ́n ní kẹ́ má sunkún, kẹ́ má fòyà. Pé níbi tí àwọn wà lónìí, àwọn mójútó gbogbo tó ń ṣẹlẹ̀. Pé kẹ́ lọ sinmi, kẹ́ ní fọkànbalẹ̀ pé ìjọba àwọn President Bola Ahmed Tinubu wọ́n wà lórí situation tágbára wa, pé àwọn ọmọ yín pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, lágbára Ọlọ́run, wọ́n máa padà láìpẹ́, láì ṣe kí ni, láìpẹ́, lágbára Ọlọ́run. Wọ́n dẹ̀ fi yé wa pé àwọn kan, mo rò pé èèyàn méjì àbí mẹ́ta lọ pa. Àá débẹ̀ láti lọ rí àwọn ẹbí wọn. Àní rírú ẹ̀ mọ́. Ọlọ́run àforíjì wọn, wọ́n á gbé wọn sáfẹ́fẹ́ rere, ọjọ́ á jìnnà síra wọn. Mo ṣe, ẹ ṣé, mo dúpẹ́. Àá fi àsìkò yìí, àá gbọ́rọ̀ lẹ́nu NSA wa àti Minister of Defence wa bá a sọ̀rọ̀ ní ṣókí. Àwọn náà wọ́n wà lára àwọn tí President wa tó wọ́n wá sí bíbá. Ẹ ṣé.
Ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026, tí ìwọ́de ńlá sì ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́. Àwọn olùkọ́ yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìnígbèdéke àti ìwọ́de ńlá tako bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹgbẹ́ àwọn olùkọ́ nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì yìí tí ó jẹ́ aláìnígbèdéke, èyí tí wọ́n fi ń béèrè fún kí ìjọba àpapọ̀ kí ó fi dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire. Ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n rọ àwọn olùkọ́ káàkiri àwọn ilé ẹ̀kọ́ ìjọba ní ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama láti kúrò ní ilé ẹ̀kọ́ wọn láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní òní ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026, títí di ìgbà tí ìjọba yóò fi dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé. Níbàámu pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ni ó nílò láti fi rí i dájú pé ìjọba àpapọ̀ ni yóò gbé ìgbésẹ̀ lórí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ èyí tí àwọn agbébọn jí gbé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 láti lè rí i dájú wípé wọ́n gba ìtúsílẹ̀ wọn. Níbàámu pẹ̀lú ẹgbẹ́ NUT, ìyẹn ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìgbésẹ̀ akíkanjú ni àwọn tí ń gbé láti fi bá àwọn tó wà ní ipò àṣẹ sọ̀rọ̀ àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn ènìyàn tó wà nínú ìgbèkùn àwọn ajínigbé. Láì ṣe bẹ́ẹ̀, àwọn ò ní ṣẹ́wọ́ lé ìyanṣẹ́lódì aláìnígbèdéke èyí tí wọ́n ti gùn lé lónìí. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ìwọ́de alágbára kan ni yóò wáyé yíká orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2026 yìí, èyí tí í ṣe ọ̀la ọjọ́ Ìṣẹ́gun, láti fi pe àwọn ìjọba sí àkíyèsí àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo lórí ìdúkokò ètò ààbò tó ń bá àwọn ilé ẹ̀kọ́ gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbàámu pẹ̀lú ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ìbẹ̀rùbojo ni ó ti wà láàrin àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́, èyí tí wọ́n sì ń sá kíjokíjo nítorí ọ̀rọ̀ ayé wọn, èyí tí kò sì ní jẹ́ kí ètò ẹ̀kọ́ kí ó lọ gerege ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti sakítí mápá láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn ènìyàn tí wọ́n wà ní inú ìgbèkùn àwọn ajínigbé láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí, nítorí wípé láìsí ètò ààbò tó péye, ètò ẹ̀kọ́ ni ò ní lọ nínú agbègbè tí ó ní ìbẹ̀rùbojo, èyí tí kò ní jẹ́ kí ètò ẹ̀kọ́ wọrí. Àyàfi bí ìjọba bá gbé ìgbésẹ̀ akin láti rí i dájú pé wọ́n dóòlà àwọn ẹni yìí, àwọn ò ní ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì aláìnígbèdéke èyí tí wọ́n gùn lé yìí. Ìwọ́de kọ́ ni ó kàn lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká fi ọkàn wọn sí àdúrà torí wípé Ọlọ́run ló ní ọkàn ọba àti ìjòyè. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹyọ lẹ́nu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ ńlá rèé o láti ẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, nígbà tí ó ń rọ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí wọ́n jí gbé àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé ní Ẹ̀sìẹ̀lẹ̀ àti agbègbè Yàwọ́ta níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ni ó sọ ọ̀rọ̀ yìí ní ọjọ́ Àìkú àná tí í ṣe ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2026 nínú ilé ìjọsìn àwọn ọmọlẹ́yìn Kristi kan tó wà nílùú Ìbàdàn, ìyẹn Christ Apostolic Church tó wà nílùú Ìbàdàn. Níbi ibẹ̀ ni gómìnà ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ni wọ́n jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026, èyí tí wọ́n sì kó wọn gbé sá lọ. Níbi ibẹ̀ ni wọ́n ti pa àwọn ènìyàn méjì tí wọ́n sì tún bẹ́ orí olùkọ́ kan nínú fọ́nrán kan èyí tí ó ń jà rìnrìn. Gómìnà Ṣèyí Mákindé jẹ́ kó di mímọ̀ wípé kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Àwọn agbébọn yìí ni wọ́n wà káàkiri àwọn agbègbè wa, pàápàá jùlọ láàrin ìlú tí à ń gbé. Gómìnà wa fi ń dá àwọn mọ̀lẹ́bí ọ̀hún lójú wípé àwọn yóò rí dájú wípé wọn yóò dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé, ṣùgbọ́n ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má gba ìfẹ̀hónúhàn láàyè nítorí wípé àwọn agbébọn yìí ni wọ́n ti wà ní àárín wa, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé ìdúnkokò mọ́ni, ìpani nípakúpa èyí tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó jẹ́ èyí tí kò bójúmu, tí kò sì tẹ̀lé ìlànà òfin. Nígbà tí gómìnà sọ̀rọ̀, Gómìnà tọ́ka sí ẹsẹ̀ Bíbélì tí í ṣe ìwé Òwe orí 21 ẹsẹ̀ 1, èyí tí ó sọ wípé ọkàn ọba àti ìjòyè ọwọ́ Ọlọ́run ló wà. Gómìnà jẹ́ kó di mímọ̀ wípé ọkàn àwọn agbébọn yìí àti àwọn ajínigbé ọwọ́ Ọlọ́run ló wà. Fún ìdí èyí, kí àwọn ènìyàn má gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn, kàkà bẹ́ẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà láti rí i dájú wípé Ọlọ́run fi ọwọ́ tọ́ ọkàn àwọn ajínigbé yìí, nítorí wípé òun fi ń dá àwọn ènìyàn lójú wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yóò sa gbogbo agbára rẹ̀ láti rí i dájú pé wọ́n dóòlà àwọn ọmọ yìí. Ọ̀kan lára àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún tí ó tún jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Community High School ní Ẹ̀sìnẹ̀lẹ̀, ìyẹn arábìnrin Rachel Alamu, níbi tó ti ń sọ̀rọ̀ nínú fọ́nrán kan ní ibẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun bẹ̀ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i dájú wípé wọ́n dóòlà ẹ̀mí wọn kúrò ní ọwọ́ àwọn ajínigbé yìí, àti wípé àwọn ajínigbé yìí ni wọ́n tún ti mú èèyàn kan láti bẹ́ orí rẹ̀ bí ìjọba bá gbé ọwọ́ líle láti wá gbà wọ́n là. Níbi bẹ̀ ni arábìnrin yìí ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ láti jọ̀wọ́ láti gbé ìgbésẹ̀ ní ìtùbí-ìnùbí láti dóòlà wọn kúrò ní ọwọ́ àwọn ajínigbé. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan èyí tí ó ń jẹ jáde tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé àwọn yóò gúnlé ìwọ́de ìfẹ̀hónúhàn láti rí i dájú wípé ìjọba ni ó gbọ́ ohùn wọn, pàápàá jùlọ èyí tí ó ń wáyé láti ẹnu ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí ó tún jẹ́ adíje dupò fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC) fún ọdún 2027, ìyẹn Ọmọyẹlé Sowore, níbi ọ̀rọ̀ kan èyí tó fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta. Ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ìsọmọgbé rẹ̀ bí wọ́n bá kọ̀ jálẹ̀ láti dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn yóò bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára lọ sí ilé ìjọba tó wà ní Aso Rock ní ọ̀sẹ̀ èyí tí a wà yìí. Èèmọ̀ dé ní ìpínlẹ̀ Imo pẹ̀lú bí àwọn agbébọn ṣe pa ènìyàn mẹ́jọ tí wọ́n sì sun ilé tí ó lé ní mẹ́fà nínú ìkọlù tuntun kan èyí tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Ìkúnlẹ̀ abiyamọ o! Kò dín ní àwọn ènìyàn mẹ́jọ èyí tí ó ti gbẹ́mìí mì nínú ìkọlù tuntun kan èyí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta, èyí tí àwọn agbébọn èyí tí ẹnikẹ́ni ò mọ̀ tí wọ́n ṣe ìkọlù sí agbègbè Abacheke ní ìjọba ìbílẹ̀ Ohaji Egbema ní ìpínlẹ̀ Imo. Níbàámu pẹ̀lú ìròyìn tí ó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè ní kíkankíkan, èyí tí wọ́n sì ń dẹ́mi àwọn ènìyàn légbodò. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé níbàámu pẹ̀lú ènìyàn kan èyí tí ó jàjàbọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n wà ní ara àwọn tí wọ́n fara kááṣá nínú ìkọlù ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n wọ agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ àwọn ènìyàn tí wọ́n sì sun ilé èyí tí ó lé ní mẹ́fà níye nínú ìkọlù èyí tí wọ́n ṣe ọ̀hún. Bákan náà, ó tún jẹ́ kó di mímọ̀ pé ìkọlù ọ̀hún ni ó ti dá fàákájàá sílẹ̀ ní agbègbè náà pẹ̀lú ìkáyàsókè èyí tó mú kí àwọn ènìyàn agbègbè ọ̀hún máa sá àsálà fún ẹ̀mí wọn tó sì ti sá kúrò ní agbègbè èyí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ìdí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún fi ṣẹlẹ̀ ni kò tí ì di mímọ̀, bóyá nípa ti àṣẹ ìfìdímọ́lé èyí tí àwọn ẹgbẹ́ Biafra èyí tí wọ́n ṣe láti fi ṣe àyájọ́ ọjọ́ Biafra tàbí àwọn agbébọn mìíràn ni wọ́n ṣe iṣẹ́ láabi yìí ní ẹnikẹ́ni ò tí ì lè fi ìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n akitiyan láti rí i dájú wípé àwọn aláṣẹ yìí tí ọ̀rọ̀ kàn ni wọ́n sọ̀rọ̀ ni ó já sí pàbó pẹ̀lú bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Imo, ìyẹn DSP Henry Okoye, kò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Nínú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà ni wọ́n tún ń jà fún ẹ̀kúnwó nígbà tí wọ́n ń béèrè fún mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé nírú àkókò yìí ló yẹ kó wáyé? Ìbéèrè ńlá ni ọ̀rọ̀ yìí. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tó jẹ jáde láti ẹnu agbẹnusọ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Benson Upah, ni ó ti ṣàpèjúwe àbá èyí tí àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dá lórí owó oṣù tó kéré jùlọ láti sún kúrò ní 70,000 náírà sí 100,000 náírà gẹ́gẹ́ bí èyí tí kò bójúmu, ṣùgbọ́n tí wọ́n lù wọ́n lọ́gọ ẹnu, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó yẹ kó jẹ́ mílíọ̀nù 1 náírà Tí àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ yóò máa gbà lóṣooṣù látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ó ti ṣe dojúdé. Ọ̀gbẹ́ni Benson Upah ni ó ti jẹ́ kó di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ọjọ́ Àìkú àná tí í ṣe ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2026. Níbi ibẹ̀ ni ó ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí alága ìgbìmọ̀ àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrazak, tí ó gbé jáde, èyí tí ó sọ wípé àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fojú sun jíjẹ́ kí owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà kí ó wọ 100,000 náírà. Abdulrazak tí ó ṣe gómìnà ìpínlẹ̀ Kwara ni ó gbé jáde lórí ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ tí í ṣe ti agbọn ojú ìwé, ìyẹn Facebook, èyí tí ó fi síta ní ọjọ́ Àbámẹ́ta. Níbi ibẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ pé àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń dábàá láti gbé owó oṣù tó kéré jùlọ sókè láti 70,000 náírà sí 100,000 náírà, nítorí wípé ìgbówólórí ni ó ti bá àwọn ọjà tí à ń rà ní orílẹ̀-èdè Nàìjíríà, ilé kókó ètò ọrọ̀ ajé, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti jẹ́ àjàgà tí ó ti wà lọ́rùn àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ gómìnà náà, gómìnà ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láti rí i dájú wípé wọ́n gbé ìlànà owó oṣù tuntun mìíràn jáde kí ó jẹ́ 100,000 náírà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀gbẹ́ni Benson Upah, èyí tí ó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ni ó wá sọ wípé àwọn lu gómìnà ìpínlẹ̀ Kwara lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú àwọn gómìnà yòókù tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà fún ríronú jinlẹ̀ láti rí i dájú pé ìgbéléwọ̀n ọ̀tun gbúdọ̀ wà lórí ètò owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà kí ó bọ́ sí 100,000 náírà. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ wípé ìgbéléwọ̀n tuntun yìí ni ó jẹ́ èyí tí kò bójúmu, nítorí wípé 100,000 náírà ni kò tó nǹkan kan láti fi ṣe nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà, látàrí wípé ìgbówólórí ti bá àwọn nǹkan tí à ń rà ní orílẹ̀-èdè Nàìjíríà. Náírà orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń ṣubú sí ọwọ́ àwọn owó ilẹ̀ òkèèrè, owó tí wọ́n fi ń ra iná ni ó ti ń lọ sókè, owó epo ni ó ti gbẹnu sókè, àti ìgbédìde ìlànà owó orí tuntun èyí tí à ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti jẹ́ kí owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà kí ó di rẹpẹrẹ. Nítorí ìdí èyí, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ń dábàá láti jẹ́ kí owó oṣù tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ ní kó jẹ́ 1 mílíọ̀nù náírà, nítorí wípé ilé koko ni ó ti bá ètò ọrọ̀ ajé. Bí ẹ ò bá gbàgbé, ní oṣù keje ọdún 2024 ní ìjọba àpapọ̀ buwọ́ lu owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó sì kúrò láti 30,000 náírà sí 70,000 náírà, ìyẹn ₦30,000 sí ₦70,000, èyí tí àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọ́n ti ń gbà láti oṣù keje ọdún 2025. Oríṣiríṣi ọ̀rọ̀ ni ó ti wá ń jẹyọ lórí ọ̀rọ̀ yìí, níbi tí àwọn mìíràn ti ń sọ wípé ṣé nǹkan tó kan orílẹ̀-èdè Nàìjíríà kù ní ìgbówólórí owó oṣù tó kéré jùlọ, tàbí kí wọ́n wá bí ojútùú yóò ṣe bá ọ̀rọ̀ ilé kókó ètò ọrọ̀ ajé. Àwọn mìíràn tiẹ̀ tún sọ wípé ètò ààbò ni ó jẹ́ ohun tó ṣe pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, kì í ṣe ìgbówólórí àwọn owó oṣù tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn kan tún sọ̀rọ̀ ní ẹ̀ka ti àwọn aládàáni wípé bí ìjọba bá mú owó oṣù tó kéré jùlọ wọ 100,000 náírà, ǹjẹ́ àwọn iléeṣẹ́ aládàáni wọ́n lè ní ìkápá láti san owó oṣù yìí? Àwọn kan tilẹ̀ sọ wípé bí ìjọba bá fi lè gbé owó ọ̀hún wọ 100,000 náírà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn ò ní níṣẹ́ mọ́, nítorí wípé àwọn iléeṣẹ́ aládàáni ni wọn ò ní lè ráyè san owó yìí. Bákan náà ni àwọn mìíràn tún jẹ́ kó di mímọ̀ wípé bí ìjọba àpapọ̀ bí wọ́n bá tún gbé owó lé owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ, ilé koko ní ó tún máa gorí ilé koko ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé bí owó yìí bá ṣe ń pọ̀ sí i ní àwọn owó ọjà, owó epo, owó iná àti àwọn ohun amáyédẹrùn mìíràn yóò máa gàgàrá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV.
Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.